ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله تعظيما لشانه، وأشهد أن محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعه بإحسان إلى يوم الدين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam àti òun àtàwọn aráàlú àtàwọn sọ̀hábà ẹ̀, fi kárí gbogbo àwọn ẹni tí wọ́n fi ṣe sí wọn tí wọ́n fi ń jọ ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Síwájú kó tó di ń pé a mẹ́nu bà ọ̀rọ̀ tí a fẹ́ bára wa sọ lónìí, tá a fẹ́ gbé yẹ̀wò lónìí, a kí àwọn ọmọ ìyá wa tó ṣe ń pé àwọn ni wọ́n ṣe agbátẹrù ètò ìmọ̀gbóhùnsáfẹ́fẹ́ ti súnà Yorùbá, àwọn ọmọ ìyá wa Abdulrazak, àwọn ọmọ ìyá wa Musa, àwọn ọmọ ìyá wa Yakub, tí gbogbo wa wọ́n jẹ́ ọmọ bàbá wa Saifuddin Saka Àríkọ́ṣe. Ọlọ́run má ṣà bá wa san wọ́n ní ẹ̀san rẹ̀.
Àmín.
Ọlọ́run kó wọlá wípé ẹ̀ ń gbìyànjú ni báwọn èèyàn ó ṣe ní àgbọ́yé Islam. Oore tí ọba náà máa ń san fún gbogbo ẹni tí bá ń ná owó rẹ̀ sí eré Islam kí Islam fi ga, èyí tó jẹ́ tayé ń bẹ, ọlọ́mọdé ó bọ́nú ọ̀rọ̀ yín o. Èyí tó jẹ́ ti àlìkíyàmá ń bẹ, Ọlọ́run ọba ò ní yọ kó nínú ọ̀rọ̀ yín.
Àmín.
Ọlọ́run ọba ò ní ṣe níṣẹ́ tá a ṣe tó wáyá tá a fẹ́ gbẹ̀san tá a rí nǹkan kan mú bẹ́ẹ̀, Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀ fún yín. Iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín.
Ọlá yín ò ní bàjẹ́.
Àmín.
Àjíǹde ara ọba náà ó jẹ́ ó máa jẹ́ fún yín.
Àmín.
Bí mo ṣe tọrọ fún yín, mo tọrọ fún gbogbo àwọn àfáà tí wọ́n ń gba bí kọjá, láwọn ìmáàmù ìmáàmù, àwọn àfáà àfáà tí wọ́n fi ń gbóhùn sáfẹ́fẹ́. Ọba náà ò ní sọṣẹ́ náà di iṣẹ́ tí Ọlọ́run ò ní gbà fẹ́ nìkankan wa.
Àmín.
Gbogbo àwọn ẹni tí wọ́n wá ń ṣiṣẹ́ nílé iṣẹ́ yìí tá fi ń rí ní iṣẹ́ náà ṣe pẹ̀lú rọrùn, ilé ẹnìkọ̀ọ̀kan yín, Ọlọ́run bò ní jẹ́ ó dàrú o.
Àmín.
Ọlá ìpè méjì Ọlọ́run. Mo wá kí gbogbo ẹ̀yin náà tí Ẹ̀ ń fetí gbéyàwó ọ̀rọ̀ lójoojúmọ́. Gbogbo ohun tí ẹ̀ ń gbọ́ nínú Sunna TV ti Yorùbá, tẹ̀sí ń gbìyànjú àti lè múṣẹ́, Ọlọ́run bó bá mi san gbogbo yín lẹ́san rẹ̀ o. Ọlá ìpè méjì Ọlọ́run. Ọlọ́run ó kà yín kún alladhina yastami'una al-qawl fayattabi'una ahsana. Àwọn tó ṣe wípé wọ́n máa ń fa balẹ̀, wọ́n máa ń gbọ́ ọ̀rọ̀, wọ́n wá ṣẹ̀ṣà yìí tó dá ń bẹ̀, wọ́n mú lò bẹ́ẹ̀ lọ́lọ́run bó ṣe nìkọ̀ọ̀kan wa, lọ́kùnrin wa àti lóbìnrin wa. Ẹni tó ti san fún wa, Ọlọ́run bò ní jẹ́ ó dàrú fún. Ètò tí a gbé wá lónìí, gẹ́gẹ́ bí tí gbogbo wa náà ti mọ̀ wípé àsìkò tá a wà yìí, àsìkò kan ni tó ṣe wípé àwọn mùsùlùmí ń gbáradì láti lọ fi ṣe ìjọsìn ńlá, ìjọsìn àgbà, ìjọsìn tó ju ìjọsìn lọ, òun náà ni hajj ṣíṣe nínú Islam. Hajj yìí, gẹ́gẹ́ bí tí gbogbo wa náà a ṣe mọ̀ ní wípé Ọlọ́run ọba sọ fún wa ba'da a'udhu billahi minash shaitani rajim, walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila. Ọba dẹ́dà ó lóun ṣe ní ọ̀ranyàn fáwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ́kùnrin àti lóbìnrin, nígbà tí gbogbo àwọn májẹ̀mú tá a máa fi ń ṣe hajj tó bá pé lára èèyàn, ọba dẹ́dà ní pé ká tara ṣàṣà ká lọ jẹ́ pé Ọlọ́run níbi iṣẹ́ ńlá tá a mọ̀ sí iṣẹ́ hajj ṣíṣe. Iṣẹ́ hajj kò sẹ́ni tó fi ọ̀nà rẹ̀ mọ̀ wá tó ju ànábì wa Muhammad lọ. Ànábì wa Muhammad yìí tí Ọlọ́run ọba sì pa wá láṣẹ ń pé kàbí tó fi iṣẹ́ hajj náà fi yé wa, òun náà ni ọba adẹ́dà pa wá láṣẹ ń pé ká ṣe kí ni, ká tẹ̀lé. Ẹ̀rí ló fi jẹ́ ń pé iṣẹ́ hajj náà èèyàn ò ní rí ṣe tí ó dán mọ́rán nígbà tí kò bá lọ wo báwo ni ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe ṣe hajj tiẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ ń pé ohun tá bára wa sọ̀rọ̀ lérí ẹ̀ lónìí, òun náà ni sifatu hajj rasulillahi sallallahu alayhi wa alihi wa sallam. Ọ̀nà ó ní ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó gbà tó fi ṣiṣẹ́ hajj. Lẹ́yìn náà, ihun tí ò sí àní-àní ń bẹ láàrin mi àti ẹ òní wípé gbogbo wa la mọ̀ dájú wípé ọba adẹ́dà nígbà tí ó gbé ìsìláàmù dìde, kò fi ìsìláàmù rán ẹlòmíì tó ju ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ọba náà sì sọ fún wa pé ká tẹ̀lé ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam nínú gbogbo ohun tó jẹ́ ìjọsìn. Hajj ṣíṣe ọ̀kan nínú àwọn gbòógì ìjọsìn ni tí a gbọ́dọ̀ wò ń pé báwo lànábì ṣe ṣe. Èyàn tó ohun tó fa nìyẹn tó fi jẹ́ wípé alhajju umdatul mu'minin wa umdatul fuqaha. Hajj ṣíṣe òun náà ní kíni gbòǹgbò iṣẹ́ kan tọ́lọ́run ọba gbé fáwọn ẹni tí wọ́n gbàgbọ́ lódodo. Ká wá ṣe àlàyé ẹ̀, a lè rí iṣẹ́ hajj náà ṣe àyàfi ká rí wípé a lọ wo bí tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe ṣe. Ìyẹn ló fà lẹ́fìrí pé nínú gbogbo àwọn madhahib, ẹ̀rí àwọn madhabi gbogbo tí ń bẹ, gbogbo wọn yányányán, nígbà tán bá sọ nípa iṣẹ́ hajj, wọn yìí lọ mú bì kan ju báwo ni ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe ṣe hajj lọ. Bákan náà, àwọn mùsùlùmí wọ́n sì wà lérí bẹ́ẹ̀ títí fi di àsìkò tá a wà yìí, àyàfi àwọn tí wọ́n bá fẹ́ kó lójú ọ̀nà nìkan. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, nígbà tí ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, gbà tí ọba adẹ́dà ó gbé dìde ní ànábì, Ọlọ́run ọba fún náwọn òpó tó gbé Islam dání. Ẹ̀rí àwọn òpó tó gbé Islam dání, òun náà ní pé kí ni ìjẹ́rìí ń pé kò sí ẹlòmíì tá a máa ń jọ́sìn fún ní òdodo àyàfi Allahu subhanahu wa ta'ala. Káwá fi ìjẹ́rìí ń pé ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ìránṣẹ́ Ọlọ́run ọba ni. Ká kírun gẹ́gẹ́ bí tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe ṣàlàyé ẹ̀ fún wa, ká sì gbàwẹ̀ pẹ̀lú gbogbo òfin tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó kà fún wa. Lẹ́yìn náà, ká yọ zakanu ọba náà ó jogún fún wa láyé, ká yọ zakanu ẹ̀. Èyí tó wá jẹ́ ìgbẹ̀yìn ẹ̀, òun náà ni ká ṣe hajj ilé Ọlọ́run. Hajj yìí, Àwọn èèyàn ń sọ fún wa ń pé ìgbà wo ni Ọlọ́run ọba ṣe lọ́ranyàn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lẹ́yìn ìgbà tí ànábì ṣe hijira. Ihun tó dájú ni wípé kó tó di ń pé Islam jókòó sàn, ó nídìí ń pé kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kó ṣe hijira náà, kó ṣe intiqalu min baladi shirki ila baladi Islam, ń pé kánábì gbéra kó níbi tó ṣe wípé àyè ò gbà wọ́n láti ṣẹ̀sìn, tó ń gbé ẹbọ ni wọ́n ṣe ń bẹ̀, kó padà wá síbi kan tó ṣe ń gbé àyè ó gbà láti lè ṣẹ̀sìn. Bàtánà di Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó dé Madina, Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ni máa ka àwọn òfin fún bí wọ́n ṣe kírun gbà, bí wọ́n ṣe gbàwẹ̀ gbà, bí wọ́n ṣe yọ zàká gbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn olùmọ̀ fi ń yé wa ń pé ní ìgbà tí Ọlọ́run ọba ó ṣe é lọ́ranyàn fánàbí, ó yẹ gbéra kẹ́ ṣe hajj. A ní nígbà tí ọdún hijira, lẹ́yìn hijira, tí ọdún hijira ń di kíni, ó ń di 9 ni. Lẹ́ni tó ṣe ń gbé ó gbọ́dọ̀ yí ẹnì kọ̀ọ̀kan wá ń gbé àwọn Lárúbáwá ti máa ń ṣe hajj tẹ́lẹ̀ kó tó di ń pé Islam dé. Ẹ̀rí, ṣùgbọ́n tòun ti bá ṣe ń ṣe hajj wọn kó tó di ń pé Islam dé, gbà tí Islam dé, àwọn èyí tó jẹ́ nǹkan tó da níbẹ̀ Islam tọ́jú ẹ̀, àwọn èyí tó jẹ́ ń gbókù díẹ̀ káàtó níbẹ̀ Islam sọ pé kán mójú kán mọ́wọ́ kó nínú ẹ̀. Ẹ̀rí, gbà tí Ọlọ́run ọba ọba adẹ́dà tó ṣe hajj ní ọ̀ranyàn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, tí sọ ń pé walillahi ala nasi hijjul bayti man istata'a ilayhi sabila. Ọba náà ṣe lọ́ranyàn fáwọn èèyàn pé ẹ dìde, ẹ tara ṣàṣà kẹ lọ bẹ̀ẹ́lé Ọlọ́run ọba wò ní ìgbà tí ọ̀nà bá dá, tí àyè bá sì ń bẹ fún yín. Ó wá ní ọdún kẹsàn-án lẹ́yìn hijira, Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, gbà tí ọba náà ṣe lọ́ranyàn fún pé kó ṣe hijira ní ọdún kẹsàn-án, ìhun tó dájú ni pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọdún kẹsàn-án náà kọ́ ni ànábì ṣe kíni náà ló ṣe hijira, ó di ọdún kẹwàá. Tó sì jẹ́ pé hajj ṣíṣe, wọ́n sọ pé ní ìgbà tí gbogbo ètò díẹ̀ bá ti pé lára ọmọ Ádámà, ọmọ mùsùlùmí, ó gbọ́dọ̀ tara ṣàṣà ní kíyà ṣiṣẹ́ kó lọ ṣiṣẹ́ hajj ni. Àmọ́ Ànábì ò tètè lọ ní ọdún tí Ọlọ́run ọba ṣe lọ́ranyàn fún. Ẹ̀rí, nítorí àwọn ìdí kan. Alákọ̀ọ́kọ́ ni wípé a sọ fún wa wípé wọ́n ti ń ṣe hajj kánábì tó dé, kí Islam tó dé. Ẹ̀rí, gbà tí ànábì wa dé tán ṣe hajj ní ọ̀ranyàn, àwọn èèyàn kù tí wọ́n ń ṣe hajj, ṣùgbọ́n àwọn Lárúbáwá, àwọn Quraysh, tí wọ́n bá fẹ́ ṣe hajj náà, wọ́n ṣe tawaf, wọ́n sá Safa sí Marwa, mọ́ wọ́n mu omi Zemzem àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nú àwọn nǹkan tí wọ́n ń ṣe. Àmọ́ tán máa ń tawaf, hòhò ni wọ́n máa ń tawaf. Ẹ̀rí, kò nẹ́tọ̀ fún yàn kan kó tawaf àbí kó ṣe hajj láì tí ò ní mọ bẹ ní hòhò, àyàfẹ́ tó bá jẹ́ Quraysh. Ẹ̀rí, tó o bá ṣe ìran Qurayshi, ǹjẹ́ o gbọ́dọ̀ súnmọ́ kan nínú àwọn ọmọ Qurayshi kó yá aṣọ lọ́dọ̀ wọn kó tó lè dín pé ó faṣọ sọ́run fi ṣe hajj? Ẹ̀rí báyìí, tí o bá ṣe Qurayshi tó o sì réyàn yá ẹ láṣọ, ihò ló ṣe kíni, ló ṣe hajj ẹ̀. Ọ̀rọ̀ yìí wà bẹ́ẹ̀ lọ́dún tí Ọlọ́run ọba ṣe lọ́ranyàn ànábì ò lọ, nítorí pé ní ọdún keje àtẹ̀kẹjọ ànábì ń gbìyànjú bó o ní ìlú Mẹ́kà yóò ṣe ṣe é wọ̀ fáwọn padà, nítorí pé bàtà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tí wàhálà wọn pọ̀, ó kò ní Mẹ́kà, ó lọ sí ìlú Madina. Gbàtó wá di pé ànábì wa gbìyànjú tí Ọlọ́run ọba ṣípayá ìlú Mẹ́kà fún ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, tó di ń pa àwọn Lárúbáwá wọn ní agbára àti lè ṣe nǹkan kan mọ́ tí wọ́n dáwọ́lẹ̀. Ìjọ kan bẹ́ńbẹ́, ìran kan bẹ́ńbẹ́ tó ṣe ń gbé agbára tó kù lọ́dọ̀ tiwọn, tó ṣe ń gbé wọn nígbà wọn mùsùlùmí láyé ń gbé kan ṣe kí ni o, kan híhájì wọn ṣe kàbí wọ́n ṣe ṣùtá fáwọn mùsùlùmí. Gbogbo èyí fà á, ànábì jẹ́ ń pé kí agbára náà kó kálẹ̀ kó tó di ń gbé wọn lọ ṣe hajj, ló fi ń jẹ́ ń pé ọdún kẹsàn-án, Ọdún kẹsàn ni wọ́n ṣe hajj lọ́ranyàn fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbàtó dọdún kẹwàá lẹ́yìn hijira ni ọba adẹ́dà ni Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ọba adẹ́dà wa yọ̀ọ̀dá fún pé kó gbéra kó lọ ṣe hajj. Hajj Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀nà ìmọ̀ ni Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó gbà fi ṣe hajj. Alákọ̀ọ́kọ́ ni pé gbogbo wa a mọ̀ dájú ń pé nígbà tí ń di ọdún kẹsàn-án yìí, àwọn èèyàn máa ń pè ní ọdún táwọn ọ̀ràn ń wọnú Islam, àwọn Kùrẹ́ṣì ń wọnú Islam, àwọn Lárúbáwá ń wọnú Islam níjọ níjọ. Ànábì ń gbà wọ́n láàyè, wọ́n máa ń kó ní Mẹ́kà àtàgbègbè rẹ̀, wọ́n máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nílùú Madina, ẹ̀rí láti lè wá kọ́ ẹ̀sìn. Inú ọdún náà, ọdún kẹsàn-án náà bákan náà, àwọn ìjọ tí a sọ́ngbọ́n nágbára nú àwọn Lárúbáwá yìí ń tún kù ní àní agbára díẹ̀ tún kù lọ́wọ́ wọn, wọ́n tún kù tí wọ́n ń ṣe hajj gẹ́gẹ́ bá máa ń ṣe táwọn ẹlòmíì máa ń ṣe ní hòhò. Ànábì ò wá fẹ́ ń pé kí hajj tó wọn ó ṣe àtẹ̀yí táwọn kèfèrí wọn ṣe kó papọ̀. Àwọn ìdí yìí náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam kò fi ṣe hajj ní ọdún kẹsàn-án wá dọdún kẹwàá. Lẹ́yìn ìgbà tí àwọn èèyàn ti ń wá sọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n ti wá gba ẹ̀kọ́ Islam tí ànábì ti kọ́ wọn níbi nínú ìgbàgbọ́ àti gbogbo nǹkan tán máa fi rí ẹ̀sìn wọn ṣe, ànábì wa gbálẹ̀ wọn kún fẹ́ lọ ṣe hajj lísìn nínú ọdún kẹsàn-án. Ń jẹ́ ní ọdún kẹwàá, ń ṣe déédéé ní ìgbà tí Zulkaida ń di 25, ẹ̀rí ń di 25 Zulhijja. Síwájú ọjọ́ yìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam khataba fi nasi fil juma, fi khutbatil juma. Ànábì ṣe khutba fáwọn èèyàn níjọ́ jímà. Ẹ̀rí Ànábì ṣàlàyé ẹ̀sìn wọn fún wọn, ó sì sọ pàtàkì hajj fún wọn. Inú ẹ̀ náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá polongo ẹ̀ fáwọn èèyàn pé lísìn àyè ti gbà wá, àṣẹ Ọlọ́run ọba ti wá dé ń pé ká dìde ká ṣe kíni, ká lọ ṣe hajj fún Ọlọ́run nílùú Mẹ́kà. Bàtí Ànábì ṣe hajj, ó sọ báyìí fáwọn mùsùlùmí. Àwọn mùsùlùmí gbáradì, wọ́n sọ fún gbogbo ẹni tí ń bẹ ní agbègbè. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lérí kútùbà ńjọ́ náà ń sọ fáwọn èèyàn báwo ni wọ́n ṣe lo aṣọ harami wọn gbà, ẹ̀rí ibo ni wọ́n yọ apá jáde, ibo ni wọ́n ní yọ apá jáde. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn níjọ́ jímà yẹn. Gbàtó wọn di yóò sabt, ẹ̀rí bàdà sọláti zuhur, gbàtó di yóò sabt, lẹ́yìn ìgbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kí wọn àyílàbùṣe pẹ̀lú àwọn jama nílùú Madina, Ànábì bá gbéra, ẹ̀rí Ànábì gbéra, ó di ìlú kan tí a máa ń pè ní Zulhulayfa. Ànábì gbéra pẹ̀lú àwọn ìjọ kan nínú àwọn mùsùlùmí, wọ́n dìde. Kó tó di ń pé Ànábì ó dé Zulhulayfa, nígbà tí Ànábì ń ṣarajọ, àwọn tí wọ́n ń wẹ̀ ní gbogbo agbègbè Madina wọ́n ti pé, ẹ̀rí wọ́n ti pọ̀ débi ń pé sàábé wa pàtàkì tí a mọ̀ sí Jábìr ń sọ fún wa pé ní ìjọ náà, nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó jáde, tí ẹ bá wo èèyàn, tí èèyàn bá wo wájú ẹ báyìí, èèyàn ó máa rí èèyàn níbi tí ojú lè ríran dé. Béèyàn bá wo ẹ̀yìn ẹ̀, yóò máa rí èèyàn níbi tí ojú lè ríran dé. Bó bá wọ̀ tún bówò sí, yóò máa rí èèyàn níbi tí ojú lè ríran dé. Àwọn èèyàn pọ̀ débi wípé èèmọ̀ ni ìfi ń jẹ́ wípé láti ijó àkọ́kọ́ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ti gbéra ń pé iṣẹ́ hajj ya, ìjọ náà ni èèyàn ó ti bẹ̀rẹ̀ sí ní máa pọ̀ ní gbogbo pípọ̀ tá à ń retí ti di lọ́jọ́ òní. Ẹ̀rí tabajja rasulullahi sallallahu alayhi wa sallam, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó bá dìde ila Zil Hulayfa, òun pẹ̀lú àwọn èèyàn Wọ́n gbéra wọn lọ Zulkhulaifa. Ẹ̀rí, ní ìgbà tí wọ́n dé Zulkhulaifa tí a mọ̀ sí òní wọ́n ń pè ní Abuyaru Ali. Ẹ̀rí, ìgbà tí wọ́n débẹ̀, sọ́la bin nasi fihi al-as rak'ataini wal magriba thalatha wal isha rak'ataini wa salla fihi al-fajr yawm al-ahad. A sọ fún wa ń gbé ànábì kí àyílà kótókó nílùú Madina. Bàtó wá dé Zulkhulaifa, ànábì kí asr ní ibẹ̀ kasran, ànábì gé kúrú, ó ṣe ní kasru, ó kí àyílà ẹ̀ alásàrì ní méjì, ó kí mangribi ní mẹ́ta, ó kí lìṣáyì ní méjì. Gbà tó dojọ́ kejì tí ń jẹ́ yomul ahad, sọ́lá alfajr, ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó tún kí fajì bákan náà ní ìjọ́ kejì. Ẹ̀rí, gbà tó di àsìkò àyílà, ànábì tún kí àyílà ní ibẹ̀ lẹ́ni tí ń retí pé kí gbogbo àwọn ọjọ́ tó ń pè èèyàn ti pọ̀ jù, káwọn èèyàn kan ṣe kí ni, kan wá bá wọn bẹ̀. Ẹ̀rí, ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, nígbà tí wọ́n dé Zulkhulaifa tó ṣe ọjọ́ kan ń bẹ̀, tó di ọjọ́ kejì, ànábì ní láti gbéra ń gbé wọn lọ sí ìlú Mẹ́kà. Ní tó ń gbé muhimma wọn, ihun tí ó gbé wọn jáde òun náà ni pé wọ́n fẹ́ lọ ṣe iṣẹ́ hajj, hajj ọ̀ranyàn. Tí a bá ń pè ní hajj ọ̀ranyàn, tó jẹ́ pé òun náà ni hajj ẹyọ kan tí ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tó ṣe tó fi kó láyé. A sì ń pè ní hajjatul wada, hajj tí ànábì ṣe tó fi dágbére fáyé. Ẹ̀rí, a tún pè ní hajjatul Islam. Ẹ̀rí, hajj tánàbí ṣe nínú Islam. Ìtumọ̀ ẹ̀ ní pé kìí ṣe ń pé ànábì ò tí ṣe hajj rí. Ànábì ti ṣe hajj rí kó tó di pé hajj ọ̀ranyàn Islam dé. Nínú rìwáyà wọ́n sọ fún wọn pé ànábì ṣe hajj méjì rí tẹ́lẹ̀, ẹ̀rí, kó tó di wípé Islam dé. Nítorí ihun tí gbogbo wa náà gbọdọ̀ mọ̀ ni a ní wọ́n ti ń ṣe kó tó di pé Islam dé. Ìlú bàbá ẹ̀ ló wà, àwọn ìran ẹni ihun tí wọ́n ti ń ṣe ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ó ti bá wọn ṣe, yàtọ̀ sí ń pé àwọn ìbàjẹ́ tójú kọ̀ tára kọ̀. Ọlọ́run ṣú ànábì ń bẹ, ànábì ò bá wọn lọ́wọ́ nínú àwọn wọ̀nyẹn sallallahu alayhi wa alihi wa sallam. Wọ́n ń bẹ ní Zulkhulaifa yìí, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam salla fiha zuhra yawm al-ahdi rak'ataini hatta talaqa an-nas talahaqa an-nas. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó kí àyílà níbẹ̀ títí àwọn èèyàn fi ṣe kí ni wọ́n fi papọ̀ wádùn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa fẹ́ kọ́ wọn pé báwo ló ṣe yẹ ká ṣe kí ni, ká ṣiṣẹ́ hajj gbà títí fi di àsìkò tá a wà yìí. Ibi tá a dé yìí, iṣẹ́ hajj ò tí ì bẹ̀rẹ̀. Ẹ̀rí, àmọ́ ibẹ̀ yẹn ànábì ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ìrìn àjò. Tí wọ́n bá ń bẹnu ìrìn àjò, kí làwọn nǹkan tó yẹ ká ṣe, bóò ló ṣe yẹ ká kírun gbà? Nítorí pé ìrìn àjò, ìjọsìn kan ń bẹ ń bẹ, àní àmójúkò kan ń bẹ ń bẹ tí ọba adẹ́dàá máa ń ṣe fún ni. Òun náà ni gbogbo ohun tí ẹ rí tí à ń sọ fún wa ń gbé ànábì ń ṣe kọ́sù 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 yẹn. Ẹ̀rí, ànábì ń gé ìrun tó jẹ́ olóko mẹ́rin, ànábì ń gé sí méjì. Èyí tó jẹ́ olóko mẹ́ta, ànábì filẹ̀ bó ṣe wà. Èyí tó jẹ́ olóko méjì, ànábì filẹ̀ bó ṣe wà. Èyí ò nídìí pé ká pín sí méjì. Ẹ̀rí, bàtàwọn èèyàn wá pa lọ́dọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tawajjaha ar-rasulu sallallahu alayhi wa sallam min Zul Khulayfati ba'da zuhri ahrama ba'dama salla zuhra alayhi salatu wa salam. Ní ìgbà tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ó rí ń pa àwọn èèyàn ti pẹ̀, ẹsẹ̀ sì ti pé, ànábì wa fẹ́ kọ́ wọn ní bó la ṣe ń ṣiṣẹ́ hajj gbà. Ànábì kí àyílà bùṣe. Nígbà tí Muhammad sallallahu alayhi wa sallam tó kí àyílà bùṣe, ó wá fẹ́ kọ́ wọn pé ibí yìí ó ti di àyè kan tó ṣe ń gbé ibẹ̀ lèyàn ó ti máa dàníyàn hajj. Ẹ̀rí, ó fẹ́ kọ́ wọn pé ibí yìí Zulkhulaifa, fún gbogbo àwọn ẹni tó bá kó nínú Madina àtàwọn ẹni tó ṣe ń gbé wọ́n gbára Madina kọjá, Ó di ibì kan tó ṣe wípé yóò máa jẹ́ ibi tí wọ́n máa dàníyàn kí ni hajj ṣíṣe. Ẹ̀rí, nítorí gẹ́gẹ́ bá ṣe sọ fún wa, gbogbo ìjọsìn yányányán tá a máa ń ṣe láyé, kò sí kan tó ṣe ń gbé a máa ń sọ àníyàn wa, a máa ń sọ jáde, inú ẹ̀mí ni máa wà, àfi hajj nìkan. Ẹ̀rí, ànábì wa fẹ́ kọ́ àwọn sàhábà, ó fẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ nípa hajj yìí. Ànábì wa dàníyàn níwájú wọn. Ànábì dàníyàn, ahrama bil hajj wal umra jami'an qarina. Ànábì wa ṣe kí ni? Ó dàníyàn wájú àwọn sàhábà lẹ́ni tí fi hàn án wípé hajj tá fẹ́ ṣe yìí o, kìrọ́ọ̀nì ni. Ẹ̀rí, bó fẹ́ kó ṣe wípé ikhtilafu wà lọ́dọ̀ àwọn olùmọ̀ nípa ń pé èwo lànábì ṣe, ṣé tàmátùn lànábì ṣe ni, ìfúrọ́dù lànábì ṣe ni, àbí kìrọ́ọ̀nì ni. Àmẹ́yìn tó fẹsẹ̀ rinlẹ̀, wallahu a'lam, òun náà ní pé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kìrọ́ọ̀nù ló ṣe. Ẹ̀rí, òun ni wípé ànábì lẹ́yìn yìí, ànábì ṣe kí ni? Ànábì wẹ̀, ó kírun. Gbà tó kírun bù ṣe, ó fẹ́ kọ́ wọn bá ṣe máa ń ṣe aṣọ ìhrọ́mù gbà. Ànábì àní kó tó di nígbà ànábì fẹ́ gbéra kó nílùú yìí, ànábì ní kán kó ẹran wá kàbí ká kó ràkúnmí wá. Wọ́n kó ràkúnmí gẹ́gẹ́ bí 63, 63 wá. Ẹ̀rí, kó tó di nígbà kó mẹ́, ọ̀kan náà àwọn sàbí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó tún lọ kó 38 wá kàbí 37 wá. Gbogbo ẹ̀ wá ń jẹ́ 100 ní àwọn nǹkan àní àwọn nǹkan pípa tá lè pa, nítorí pé ànábì wa Muhammad sallam ó fẹ́ fi hàn án pé kìrọ́ọ̀nù lòun fẹ́ ṣe. Gẹ́gẹ́ bí gbogbo aláǹ ṣe mà ń pé nínú àwọn iṣẹ́ hajj náà, ọ̀kan wà tá máa ń pè kìrọ́ọ̀nù. Ohun tá ń pè kìrọ́ọ̀nù, òun náà ni wípé èèyàn fẹ́ dàníyàn umura pẹ̀lú hajj pọ̀ lẹ́ẹ̀kan náà. Ìtumọ̀ ẹ̀ ní pé tíyẹn bá ti wọṣẹ́ hajj náà báyìí, tó sì ti wọ lọ aṣọ harami, kò ní bọ́ṣọ harami, gbogbo ohun tó jẹ́ nǹkan ìwọ̀ ó mọ jẹ́ ìwọ̀ fún tó ló fi ṣe umura. Bẹ́ẹ̀ ni ó wà títí títí yóò fi lọ ṣe hajj. Lẹ́yìn ìgbà tó bá ṣe hajj bùṣe, tó kó Muzdalifa, tó wá Mínà, ẹ̀rí ìdẹ̀yìn rẹ̀ náà ni yóò ṣe àìṣe kíni, yóò ṣe aṣọ ń fẹ́ bọ́ṣọ. Kìrọ́ọ̀nù nìyẹn. Tàmátọ̀, òun náà nẹni tó ṣe wípé nígbà tó ń ti gbé harami ẹ̀, ó ti dàníyàn, ó sì ti wọṣọ, ìbá aṣọkùnrin, ìbá aṣọbìnrin ni, òun tiẹ̀ ó bá dé Mẹ́kà, yóò ṣe umurọ́, yóò ṣe umurọ́ gẹ́gẹ́ bí tá ṣe ṣàlàyé bá nàbí wa Muhammad sallam bó ṣe ṣe umurọ́ gbà lísìn. Lẹ́yìn ìgbà tó bá ṣe umurọ́ bù ṣe umurọ́, kò lè ju wákàtí kan, méjì, mẹ́ta lọ, yóò bọ́ aṣọ ara mi kalẹ̀, yóò sì gẹrun kàbí yóò gẹrun kù. Ẹ̀rí, yóò sì ṣọ́ra ń pé kí irun náà kò ní fa ní fífa tó ṣe ń gbé ó bá dàsìkò hajj, kò ní á rí irun tí ó padà fa mọ́. Ẹ̀rí, àwọn obìnrin, àwọn wọn kì í ṣe kí ni, wọn kì í fáwọn, wọn kàn máa ń gbé irun wọn sókè báyìí díẹ̀, wọ́n gé díẹ̀ kó lè rí ẹ̀ ní. Ẹ̀rí, wọ́n pa òun náà pọ̀ báyìí, wọ́n gé òkè ẹ̀ ní nǹkan tí ò ní ju déédéé ìṣẹ́ ọmọ níka báyìí, wọ́n gé kó. Naam, tó bá di bẹ́ẹ̀, irúfẹ́ eléyẹn ó kò nínú iṣẹ́ nìyẹn, ó ti parí umurọ́, yóò máa dúró di ijọ́ kẹjọ Zulhijja, láwọn ọjọ́ tá a máa ń ṣe hajj, yóò tiẹ̀ á gbé aṣọ míì lísìn gbóhùn fẹ́ lọ ṣe hajj. Òun la máa ń pè ní tamattu. Àmọ́ ohun tá ń pè ní ifrod, òun náà ní pé hajj tá a fẹ́ ṣe, hajj nìkan la fẹ́ ṣe, àfẹ́ papọ̀ pẹ̀lú umurọ́. Ṣùgbọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe umurọ́ pọ̀ mọ́ hajj lẹ́ẹ̀kan náà, ó sì kó àwọn ẹran hadiya ẹ̀ oko dání, tá a máa ń pè ní hadaya. Hadaya, ẹran tá a máa ń pa, tó ṣe ń gbé ẹran yìí, ẹni tó fẹ́ ṣe tàmátùn yóò pa, bẹ́ẹ̀ náà ẹni tó fẹ́ ṣe kìrọ́ọ̀nù yóò pa, ẹni tó fẹ́ ṣe ìfúrọ́dù tó ṣe ń gbé hajj nìkan ló fẹ́ ṣe, òun nìkan ni ò fẹ́ pa ẹran. Kò sì í ṣe ń pé òun náà ta sọ́n pé wọ́n fẹ́ ṣe, kì í ṣe ń pé òun náà ta sọ́n pé wọ́n fẹ́ ṣe, kì í ṣe ń pé nítorí pé wọ́n dáràn, bí kò ṣe wípé kí ni wọ́n fi ń dúpẹ́ fún Ọlọ́run ọba ń pé iṣẹ́ hajj àti hajj kékeré àti ńlá, ọba dẹ́dà rọ àwọn lọ́rọ̀, àwọn sì àwọn fi ń dúpẹ́ fọlọ́run gba àwọn ríṣẹ́ náà ṣe. Ànábì ti pèsè àwọn kinní kalẹ̀. Ànábì wá gbéra, kó tó di ń kó gbéra, ó gerí nǹkan ọ̀gùn rẹ̀, ó gerí ìràkúnmí ẹ̀. Àwọn sàámbé ń bẹ lọ́tún, wọ́n ń bẹ lọ́sì. Ànábì wá ń dà níyà Ń sọ fún wọn pé Allahumma labbaika umrata wa hajja. Ànábì dàní àníyàn náà jù bẹ́ẹ̀ lọ, ń pé Allahumma labbaika umra wa hajja. Ànábì sallallahu alayhi wa sallam ó ní Ọlọ́run, mo ti wá jẹ́ pé láti wá ṣe umrah àti hajj pọ̀. Ẹ̀rí bàtà Ànábì sọ báyìí, kò sí nǹkan tó kù mọ́, iṣẹ́ hajj bẹ̀rẹ̀. Àwọn sàábé gbogbo wọn náà wọ́n dàníyàn, ó di pé kama sọ labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak, labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Ànábì bẹ̀rẹ̀ sí sọ lẹ́yìn tí ń gbóhùn sókè. Àwọn sàbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, àwọn náà bẹ̀rẹ̀ sí sọ bẹ́ẹ̀ títí wọ́n fi ń lọ, wọ́n fi ń lọ, wọ́n fi ń lọ. Ká má gbàgbé, ó jẹ́jọ́ ọ̀sẹ̀ kan ẹ̀rí náà ni wọ́n gbéra. Ànábì wa ń lọ bẹ́ẹ̀ títí. Ànábì bá ọ̀nà gbogbo bí tànábì ń lọ, tẹ́sìkò òun bá tó, Ànábì ó kírun. Báyìí ni wọ́n wà bẹ́ẹ̀ títí wọ́n fi dé ìlú Makka. Ẹ̀rí báyìí ni Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam wọ́n wà bẹ́ẹ̀ títí wọ́n fi dé ìlú Makka. Àárín ìgbà náà, Ànábì ń kọ́ wọn sàhábà ẹ̀, ń kọ́ wọn lẹ́sìn. Èyí báyìí báyìí ni ìmọ̀ ń rí, èyí báyìí báyìí ni ìmọ̀ ń rí, èyí báyìí báyìí ni ìmọ̀ ń rí, lẹ́ni tí ń gbin ìgbàgbọ́ sí wọn lẹ́mìí, lẹ́ni tí ń jẹ́ kán mọ ọ̀wárìrì àti pàtàkì iṣẹ́ hajj ṣíṣe, títí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó fi dá ọ̀hún àtòun àtàwọn sàhábà ẹ̀. Èkejì nínú nǹkan tó yẹ ń pé ká ṣe ìṣàrọ̀ sí, ká tọ́ka sí ń bí, òun náà ni wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó lo aṣọ méjì, ó fi gbé harami. Nítorí wọ́n bá sọ pé ihram, òun náà ni aṣọ tá a máa ń ṣe kí ni, tá a máa ń lò. Ọ̀kan a máa ń ro má bẹ́ báyìí gẹ́gẹ́ bí ìró. Èkejì, a máa ń dà ń bo ara báyìí, í máa ń gbérí ọrùn, yóò bọ́ séjìká, á da séjìká ìka kejì. Ẹ̀rí báyìí láwà títí. Àmọ́ tá a bá fẹ́ kírun, a máa yọ kò ní ọrùn, a máa gbégbá abẹ́ abíyá wa báyìí, a máa ju séjìká òsì. Ànábì ló bẹ́ẹ̀, àwọn sàábé ló bẹ́ẹ̀. Àwọn obìnrin, àwọn tí wọn kò sáṣọ tí obìnrin ò lè lò. Bẹ́ẹ̀ náà ni àwọn sàhábà tí wọ́n bá ànábì, àwọn sàhábìyá tí wọ́n bá ànábì ṣe, gbogbo wọn náà báyìí ni wọ́n ṣe pẹ̀lú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó ṣe wípé wọ́n tẹ̀lé, wọ́n dàníyà, wọ́n sì tẹ̀lé ànábì tó ń gbé gbogbo wọn sọ labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak, labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. Wọ́n sọ báyìí títí títí wọ́n fi dé lu Makka ní ọjọ́ náà. Nígbà tí ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tó wá dé lu Makka ńjọ́ náà, kí ni òun náà tó wá ṣẹlẹ̀? Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, ànábì jẹ́ ká mọ rírì hajj ṣíṣe. Nígbà tánábì ó dé Makka, àwọn olùmọ̀ ń sọ fún wa pé ìrìn ọjọ́ tí ànábì rìn jọ́ náà pẹ̀lú àwọn sàhábà, ó tó nǹkan bí ọ̀sẹ̀ kan, ó tún jẹ́ nǹkan bí ọjọ́ ọ̀sẹ̀ tí wọ́n ṣe ń gbé ìhrọ́mù ń bí ní Zulkhulayfa. Ọjọ́ ọ̀sẹ̀ náà ni wọ́n ń dé ìlú Makka lọ́dọ̀ àwọn apá kan olùmọ̀. Ẹ̀rí wọ́n sì sọ pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam gbà tó dé ìlú Makka ńjọ́ náà, bàtí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó dé ìlú Makka ńjọ́ náà, ó tún bẹ̀rẹ̀ sí ní máa fi hàn àwọn èèyàn báwo ni wọ́n fẹ́ ṣiṣẹ́ hajj gbà, nítorí títí dì sí wọ́n ṣe wọnú iṣẹ́ ni. Ẹ̀rí wọn àti ṣiṣẹ́. Bàtà yìí sọ fún wọn gbé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kìrọ́ọ̀nù ló ṣe ìdán, wọ́n ṣe umurọ́ náà. Ẹ̀rí wọ́n ṣe umurọ́ náà. Tí a bá ń wọ ọjọ́ náà síra wọn, à ń sọ fúnra wa wípé nígbà tí Zulkada nígbà tí ń di 25, tí ń di 25 ní ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó gbéra kó ní Madina.
Ó wá dé Mẹ́kà, ó ti ń wọnú oṣù kínní, oṣù hajj pàápàá, ó ti ń wọnú Zulhijja. Àwọn olùmọ̀ sọ fún wa pé n ti ń ṣe déédéé nígbà tí oṣù hajj ń di mélòó, ń di mẹ́rin àkọ́kọ́ nínú ọjọ́ oṣù náà.
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
Naam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá à ní gbàgbé, nítorí pé ń fi ẹnìkọ̀ọ̀kan lénà, ó sì ń ṣàlàyé ohun tó yẹ ẹnìkọ̀ọ̀kan. Ń bẹnu àwọn obìnrin tí wọ́n jáde ńjọ́ náà nígbà tí wọ́n wà ní Zul Khulaifa, tó ṣe wípé obìnrin kan tá a mọ̀ sí Asma. Ẹ̀rí Asma yìí, ìyàwó Abubakar ni. Wọ́n sọ fún wa wípé ó bímọ lẹ́yìn ìgbà tó ti ṣe kíni, tó ti gbé harami. Ihun tó sì dá gbogbo wa lójú ni pé tí èèyàn bá bímọ, ẹ̀jẹ̀ bímọ yẹn máa ń dáni dúró láti lè ṣe àwọn ìjọsìn kan, nítorí èèyàn ò lè kírun mọ́, kò sì lè ṣe kíni, kò lè gbàwẹ̀ mọ́, ṣùgbọ́n bí iṣẹ́ hajj kọ́. Bàtó bímọ, ó bímọ, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó wá béèrè lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, fa amara annabiyu sallallahu alaihi wasallam an taktasila wa tulabbi wa hiya fi nifasiha. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó wá pa á láṣẹ ń pé wẹ̀ dáadáa, kó ṣe bí tí gbogbo èèyàn ṣe ń ṣe wẹ̀, gẹ́gẹ́ bí tí gbogbo àwọn tó ń gbé harami wọ́n ṣe ń wẹ̀. Ẹ̀rí kó tọ́jú ara ẹ̀, óyé tó bá ti tọ́jú ara ẹ̀, tòun ti bí tí ẹ̀jẹ̀ bí máa ń bẹ lára ẹ̀, kí wọ́n náà gbé harami kó dàníyà kájọ máa lọ. Ẹ̀rí èyàn fi hàn wá ń pé obìnrin tí ń bá ń bẹnu ẹ̀jẹ̀ bímọ, kì í ṣe èèwọ̀ ní fún pé kó ṣe kí ni, kó gbé harami. Ẹ̀rí bákan náà ni inú àrí lọ́dọ̀ Aisha ń gbégbà tí Aisha radiyallahu ta'ala anha, bàtó náà bàtó fẹ́ ṣe tẹ́lbíyà nígbà kan pẹ̀lú Ànábì wa Muhammad sallam, òun náà ṣe kí ni, òun náà ṣe nǹkan oṣù. Ànábì sọ fún òun náà pé tún ara ẹ̀ ṣe dáadáa, kó sì wẹ̀, kó ṣe kí ni, kó gbé ara mi pẹ̀lú wa. Ànábì wa sọ pé isna'i kulla shay, Ànábì ní máa ṣe gbogbo nǹkan tí ẹni tí ń ṣe hajj máa ń ṣe, àyàfi kí ni, àyàfi tàwáfù nìkan. Ibi táwọn èèyàn fi mú pé tàwáfù yẹn ó dàgẹ́ ibi kí wọ́n ṣe kí ni. Ẹ̀rí naam, ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, Ànábì wa dé lu Mẹ́kà ní ọdún yìí. Ànábì wọ̀lú Mẹ́kà. Bàtí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó wọ̀lú Mẹ́kà ńjọ́ náà, wọ́n sọ fún wọn pé nígbà tó wọ̀lú Mẹ́kà, Ànábì tún wẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí Ànábì wẹ̀. Bàtí Ànábì wẹ̀ lu Mẹ́kà tó wẹ̀ bùṣe, ìgbà yẹn ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó wá ó kí àsùbá bùṣe níjọ́ náà, gẹ́gẹ́ bí ohun tí Ẹgbà wa kan mú wa, ànábì wa dájú nǹkan gbóhùn fẹ́ lọ ṣe iṣẹ́ umura lẹ́sìn. Iṣẹ́ umura ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam òun ni ní ìgbà tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó wọ bẹ̀ láti ṣe umura, ànábì wọlé sallallahu alayhi wa alihi wa sallam, ó dájú kọ Kaaba. Ẹ̀rí, ó dúpẹ́ fọ́lọ́hun, ó gbé Ọlọ́run ọba tóbi, Allahu akbar, Allahu akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi bukratan wa asila. Ànábì ṣe àwọn àdúrà yìí, ó gbé Ọlọ́run ọba tóbi, ó gbà fọ́lọ́hun ọba tí ó ṣe ń pé òun náà ló pa á ní èbùbù ń pé kóun kó nínú ìlú abínibí tó wá dáhùn padà ń gbóhùn fẹ́ jì ìjọsìn fún Allahu subhanahu wa ta'ala. Ẹ̀rí, gbà tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe yìí bù ṣe, ó wá dín pé ànábì fẹ́ wọnú iṣẹ́, ànábì wọnú haram. Awalu ma bada bihi huwa tawaf. Nǹkan àkọ́kọ́ tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó bẹ̀rẹ̀, òun náà ni tawaf. Gẹ́gẹ́ bí tí gbogbo wa náà ṣe máa ń pé tawaf yìí ó ṣe pàtàkì. Ẹ̀rí, bàtà náà bí ó bẹ̀rẹ̀ tawaf, ànábì bẹ̀rẹ̀ níbi Hajarul Aswad. Ẹ̀rí, ànábì bẹ̀rẹ̀ níbi Hajarul Aswad, òkúta dúdú. Òkúta dúdú yìí, bàtà náà bí ó bẹ̀rẹ̀, ànábì ṣe bisimilahi Allahu Akbar. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó ṣe kí ni? Ó fọwọ́ pa. Ẹ̀rí, ànábì fọwọ́ pa. Àwọn ẹlòmí ní ànábì ò fọwọ́ pa nìkan, ó tún kìsì ẹ̀. Ànábì wa bẹ̀rẹ̀ sí ni máa lọ. Lílọ àkọ́kọ́, ànábì ń gbésẹ̀ ń yára. Tí wọn bá kò ní Hajar Aswad, nítorí pé a gbọ́dọ̀ pọ̀ ṣẹ̀ṣẹ̀, ànábì gbọ́dọ̀ yípo Kàábà ní ẹ̀ẹ̀méje. Ó ṣe tàkọ́kọ́, yóò ṣe tèkejì, yóò ṣe tìkẹta. Àkọ́kọ́, èkejì, ìkẹta yẹn, ànábì ó máa yára, yóò máa gbésẹ̀, kò ní máa nẹsẹ̀ púpọ̀, yóò máa jẹ́ kí páà náà kó máa ṣe kíni, kó máa jìnnà síra wọn lẹ́ni tí ó fi máa yára. Ẹ̀rí, ó bá débi Hajar Aswad, ó bẹ̀rẹ̀ ní Hajar Aswad, yóò wá rìn bẹ́ẹ̀ títí yóò dé rúkùn Yamani. Tó bá dé rúkùn Yamani, yóò tún gbéra bẹ́ẹ̀ títí títí yóò yípo wá, yóò débi Hajar Aswad. Ó bá débi Hajar Aswad, ó ṣe ẹyọ kan nìyẹn. Ẹ̀rí, ó ṣe ẹyọ kan nìyẹn. Ànábì wa ń ṣe bẹ́ẹ̀ títí ó ṣe mẹ́ta àkọ́kọ́, kó ti nígbà ànábì ṣe kíni, ó wá ṣe mẹ́rin tó kù, ànábì parí ẹ̀. Ẹ̀rí, bigodi nazar ama yakuluhu rasul, nítorí pé ọ̀nà jìn, abáfẹ́ sọ gbogbo nǹkan tánàbí ó ń sọ ní ààyè kọ̀ọ̀kan, ààyè onítò wa láti lè fi parí ẹ̀. Ànábì ìgbà tó parí èyí báyìí bù ṣe lẹ́ẹ̀kan náà. Ẹ̀rí, ànábì sallallahu alayhi wa alihi wa sallam ó wá lọ bí maqama Ibrahim. Gbà tó dé bí maqamu Ibrahim, ànábì ó gbé maqama Ibrahim, ó gbé sáàrin òun àti kíni, àti Kaaba. Ẹ̀rí, gbà tó kọjú mọ́ Kaaba, ó yàn náfìlà méjì mbẹ̀. Bàtí ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tó yàn náfìlà méjì ní ibẹ̀ yẹn, ẹ̀rí, ó kò níbẹ̀, ó mú mi Zemzem. Bàtó mú mi Zemzem bù ṣe, ànábì ń fi gbogbo èyí, ó fi ń yá àwọn èèyàn báwo náà ṣe ṣiṣẹ́ hajj gbà, ló fi ń jẹ́ pé gbogbo ẹni tó bá lọ sí hajj, àwọn nǹkan wọ̀nyí a gbọ́dọ̀ ṣe ní ṣísẹ̀ntẹ̀lé. Tí wọ́n bá ṣe tàwáfù bù ṣe, ẹ̀rí, ó ṣe tàwáfù bù ṣe gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé yìí àti àlàyé tí àwọn tí wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ nípa ẹ̀ tí wọ́n ṣe fún wa. A bá ṣe tàwáfù méje bù ṣe, lẹ́yìn náà a yàn náfìlà méjì lẹ́ni tó ṣe ń gbé yóò kọjú mọ́ mọ̀kọ́mù Ibrahim, tí ó gbé mọ̀kọ́mù Ibrahim sáàrin òun àti Kaaba. Táyé bá wà, táyé ò bá wá sí, kò síbi kíbi téyàn ò lè yàn náfìlà mẹ́. Èèyàn bá kó níbẹ̀, ànábì lọ mú mi bí omi Zemzem. Bàdábì ní kó ń bẹ̀ lísì, ànábì darí sí kíni? Safa àti Marwa. Ànábì darí sí Safa àti Marwa. Ẹ̀rí, bàtí ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tó darí sí Safa àti Marwa, ànábì ìgbà tó fẹ́ débi Safa, ó ní inna Safa wal Marwata min sha'airillah faman hajjal bayta aw intamar fala junaha alayhi an yatawaffa bihima. Ànábì káyà yìí, ẹ̀rí, ó wá ní abda bima bada bihi Allah.
Bọ́lọ́wọ́n ọba ṣe bẹ̀rẹ̀ nǹkan ẹgbà lèmi náà bẹ̀rẹ̀ gbà. Ànábì geri Sọ̀fà sallallahu alayhi wa alihi wa sallam. Bàtó geri Sọ̀fà, ó kọjú mọ́ Kaaba. Bàtó kọjú mọ́ Kaaba, ó bẹ Ọlọ́run, bẹ Ọlọ́run, bẹ Ọlọ́run, bẹ Ọlọ́run, bẹ Ọlọ́run. Ó gbọ́ Ọlọ́run, ó fọ́lọ́run ọba ní ọpẹ́, ó dúpẹ́ fún, ó tọrọ, ó ṣe gbogbo ohun tó yẹ kéèyàn ṣe ń bẹ̀. Ànábì wa gbéra lísìn, ó lọ sí gíní, ó lọ sí Marwa, ó bẹ̀rẹ̀ sí lọ, ó bẹ̀rẹ̀ sí lọ. Tá a bá ń lọ bẹ́ẹ̀, àyè kan ń bẹ tí wọ́n ti fi ìlà síbẹ̀ lísìn. Ayé bẹ́ẹ̀ ni tí èèyàn bá débẹ̀, èèyàn máa ń pọ̀ ṣẹ̀ṣẹ̀, èèyàn ó yára fẹ́ni tó bá nágbára àti lè ṣe, yóò pọ̀ ṣẹ̀ṣẹ̀ títí yóò fi dé pọ́ìn kejì. Tó bá dé pọ́ìn kejì, yóò tún dúró, yóò bẹ̀rẹ̀ sí ní máa rìn gẹ́gẹ́ bó ṣe yẹ, bó ṣe ń rìn naturellement, títí yóò fi jẹ́ kíni, yóò fi dé Marwa. Ó bá dé Marwa, ànábì dé Marwa, kò ka iná Sọ̀fà mọ́ o. Ànábì tún kọjú mọ́ Kaaba, ó tún bẹ Ọlọ́run gẹ́gẹ́ bó ṣe ṣe kíni, bó ṣe yẹ. Lẹ́yìn náà ó tún gbéra mẹ́, bó ṣe ṣe kó ní Sọ̀fà sí Marwa, ó tún ṣe bẹ́ẹ̀ kó ní Marwa lọ sí kíni, lọ sí Sọ̀fà. Lílọ àkọ́kọ́ ó jẹ́ ní, lílọ èkejì ó jẹ́ kíni, ó jẹ́ méjì. Lílọ kẹta kó ní Sọ̀fà sí Marwa ó jẹ́ mẹ́ta. Bẹ́ẹ̀ títí ó wá parí ẹ̀ sí kíni. Ẹ̀rí anábì ṣe bẹ́ẹ̀ méje. Lẹ́yìn ìgbà tí anábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe bẹ́ẹ̀ ní méje bùṣe, Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó wá sọ̀kalẹ̀ lẹ́sìn. Ẹ̀rí ó sọ̀kalẹ̀, ó jẹ́ ń pé iṣẹ́ umura tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti dúró. Èyí ẹ fáwọn ẹni tó fẹ́ ṣe kìrọ́ọ̀nù, tó bá ṣe ń gbà àwọn tó fẹ́ ṣe tàmátùn ni, nítorí bánàbí ṣe ṣe hajj là ń sọ. Ànábì ṣàlàyé tí wọ́n náà fún wọn tó máa sábẹ́ tó ṣe ń pa wọn ń bẹ lẹ́yìn ànábì ńjọ́ náà, àwọn tí ó ṣe ń gbé wọn ní agbára tí wọ́n ní ohun tí wọ́n pa tó bá yá, ànábì pa wọ́n láṣẹ. Tòun ti bó ṣe ṣe ń gbẹ́ lómi, ó ti dà ní ẹ̀ǹgbọ́n fẹ́ pa méjì pọ̀. Ànábì pa wọ́n láṣẹ ń gbé kán dá a padà, kán ṣe ní kíni, tàmátùn, nítorí gbóhùn ló rọrùn jù, kán ṣe tàmátò. Èyàn ń pé kán ṣe hajj wọn, kán ṣe umura wọn náà, kán parí ẹ̀ kó tó di pé wọ́n á ṣe kíni, wọ́n á ṣe hajj nígbà tí ó bá di ọjọ́ kẹjọ oṣù Zulhijja. Ẹ̀rí irúfẹ́ wọn ní ìgbà tí wọ́n parí àwọn iṣẹ́ yẹn, umura ti dúró, wọ́n á lọ lísì, wọ́n lọ gẹ̀run. Ẹ̀rí wọ́n sì ṣe irun náà gẹ̀ léyìí tó ṣe wípé ó bá di ijọ́ tí wọ́n bá ń ṣiṣẹ́ hajj, pàtàkì jùlọ tó bá ṣe wípé ìjọ náà súnmọ́ra wọn, kán lè fi rí irun fá ní ìgbà tán bá ṣiṣẹ́ hajj. Ẹ̀rí ṣùgbọ́n anábì wa Muhammad sallam bákìyà máa ihramihi, anábì ń bẹ pẹ̀lú aṣọ ara mi ẹ̀ bẹ́ẹ̀ títí títí. Àwọn olùmọ̀ ń sọ fún wa pé nígbà tí a sọ yìí, àgbà tí anábì ṣe umura yìí, ìjọ kẹrin oṣù Zulqa'da ni, Zulhijja ni. Nà bàtú wá di ìjọ kẹjọ, ìjọ kẹjọ yẹn náà níjọ́ tí gbogbo ẹnikẹ́ni ó gbọ́dọ̀ gbéra kó ní Mẹ́kà kó wá sí Mínà láti wá sùn mẹ́. Ẹ̀rí ànábì gbéra láàdàm, ànábì gbéra bẹ́ẹ̀ wá sí Mínà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní ìjọ yìí, ànábì gbéra wá Mínà lẹ́ni tí yulabbi, lẹ́ni tí ń gbé Ọlọ́run ọba tóbi, tí ń kígbe. Ká má gbàgbé fún wa ń gbé àní labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak, tí ànábì ń sọ tẹ́lẹ̀ nígbà tó kò ní Zulhulayfa. Ẹ̀rí títí ó fi dé Mẹ́kà, gbà tó rí Káàbà báyìí kò tún sọ mọ́, kò tún sáyé labbaika mọ́ títí dìgbà tá fi ṣe gíní, tí ìjọ kẹjọ yóò fi wọlé, tá fi gbéra ń pa fẹ́ lọ ṣiṣẹ́ hajj lìsì. Ànábì ò sọ mọ́. Gbogbo àtàn ṣe tàwáàfù yẹn, àdúrà oríṣiríṣi, àwọn àdúrà kan wà tánàbí ṣe, ohun tá a mọ̀ ṣe láàrin Hajar Aswad àti Rukunu Yamani, ẹ̀rí àní Rabbana atina fi dunya hasana àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí àsìkò, ànábì ṣe àwọn yẹn. Àwọn olùmọ̀sí sọ máa ń gbé gbogbo ìgbà yẹn sẹ́, kò sádùá tí yóò lè ṣe gbogbo ohun tó bá jẹ́ àmì èyí tó fi ń dájú ní pé gbogbo àdúrà tá a bá ṣe kó já sùúrà tó tọ́ wá ànábì wa Muhammad sallam ó wá kó mọ̀ jẹ́ àdúrà táwọn èèyàn dálẹ̀. Tí èèyàn bá fẹ́ bẹ Ọlọ́run, bẹ Ọlọ́run lérí àlámọ̀rí ara ẹ, lérí àlámọ̀rí ọkọ ẹ, ìyàwó ẹ, àwọn ọmọ ẹ, bó o ní ó ṣe rí, ó ṣe ṣàṣeyọrí láyé tálíkì àmọ́ òfin dùn fún ẹ.
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ṣe báyìí. Gbàtó wá di ọjọ́ kẹjọ, Muhammad sallallahu alaihi wasallam ó gbéra, ó di kíni? Ó di Mina. Ànábì dé Mina. Wasala nabiyu sallallahu alaihi wasallam ba'da zur. Ànábì ìgbà tó ká ìlà ńjọ́ náà, ó ká ṣùgbọ́n afwan ní Mẹ́kà ní ìjọ kẹjọ, ó gbé ó di Mina. Ànábì dé Mina ńjọ́ yìí, bàtí ń dé Mina ní ọjọ́ kẹjọ inú oṣù Zulhijja, salla biha zuhur wal asr wal maghrib wal isha wal fajr qasran duna jam'in. Ọjọ́ náà tí Ànábì débẹ̀, Ànábì kí àyílà ní méjì, alásàrì ó kí ní méjì, àsùbá ibológbé kí àsùbá? Mẹ́kà ni. Ó kí àyílà méjì, alásàrì méjì, mangaribi mẹ́ta, lìṣáyì Àsùbá àjọ kẹtì tí ń jẹ́ yóò mú tásẹ̀ ó ń jẹ́jọ́ Àràfá, Ànábì tún kó òun náà níbo?
méjì.
Ní Mínà. Bàtà Ànábì kí dúnà jam'in, láì tí kò ṣe kíni, kò ṣe jámù láàrin méjì. Ibẹ̀ yẹn ó yẹ kó yé wa. Àti wọnú iṣẹ́ hajj, Ànábì tí a wọnú iṣẹ́ hajj pápá. Ẹ̀rí ó kí àwọn ohun tá a wí tó jẹ́ olóko méjì, ó kí ní méjì méjì, àmọ́ kò ṣe jámù wọn, kò pa àyílà pọ̀ mọ́ àlásàrì, kò sì pẹ́ mọ́ngàríbì pọ̀ mọ́ lìṣáyì sí Ànábì fi kí. Gbàtí Ànábì wá kí, Ànábì wá wà níbẹ̀ títí wa fi yomi tasi' min zilhijja ju'ilat linnabiyyi sallallahu alayhi wa sallam khaymata fi Namira. Masasi tí ń bẹ ní Àràfà nígbà tí a máa ń pè ní Masjidu Namira, ayé bẹ́ẹ̀ ni náà ni wọ́n ti gbé ṣe àgọ́ kan fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ṣe tant kan fún Ànábì, kánábì àní yastazilla tahtaha, kánábì lè fi gbé abẹ́ fi ṣe iṣẹ́ hajj náà, kó ṣe kútúbà fáwọn èèyàn. Fakhataba nabiyu sallallahu alayhi wa sallam khutbatan balighatan jami'a. Ibẹ̀ yẹn ní ìgbà tí Ànábì kí àsùbá ṣe, ó dúró kí òun ṣe kí ni, Ànábì wa gbéra bẹ́ẹ̀ títí ó rìn dé Àràfà. Masjidu Namira yìí inú Àràfà ló wà. Ẹ̀rí ibẹ̀ ni ó wà, ibẹ̀ ni wọ́n pa èsì, wọn ti kọ́ mọ́sáàsì síbẹ̀. Ànábì ṣe kí ni, ibẹ̀ ni Ànábì gbé ṣe kútúbà fáwọn èèyàn, ló sì gbé lu àsìkò ẹ̀ ní ọjọ́ yìí. Ànábì ṣe kútúbà fún àwọn èèyàn bẹ́ẹ̀. Thumma ada salata zuhri wal asr jam'a taqdimin. Bàtọ́ Ànábì wa wà ń bẹ̀ títí tí ń bá àwọn èèyàn sọ̀rọ̀, tí ń kọ́ wọn lẹ́sìn wọn, tí ń ṣe bó ṣe yẹ kán lu ayé táyé ò fi da ìhun tọ́lọ́run ọba fẹ́, ìhun tọ́lọ́run ọba ò fẹ́. Ẹ̀rí bàtà Ànábì ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, Ànábì wa ṣe kíni, Ànábì wa du bàtà yìí la tó, Ànábì wa pa àyílà pẹ̀lú aláṣẹ, ó pa pọ̀, ó ṣe jámù ń bẹ̀ yẹn. Ẹ̀rí ayé ń pé bàtọ́ wa mìíràn kò ṣe kíni, kò ṣe jámù, àmọ́ bíbá yóò ṣe kíni, ó ṣe jámù láàrin àyílà àti àlásàrì, jama tẹkídìmín, ó gbé àlásàrì wá sásìkò àyílà, ó pa méjì pọ̀. Ẹ̀rí lẹ́yìn ìgbà tí ó ṣe kútbà, thumma tawajjaha ila Arafa mustaqbila al-qibla muttaji'an ila Allah, mutawajjihan ila Allah subhanahu wa ta'ala bid-du'a wa dhikri wa tadarru' ila an ghabati shams. Lẹ́yìn ìgbà tí Ànábì kí àyílà àlásàrì bù ṣe, Ànábì wa lọ sí òkè Àràfá wáyìí, ló wá dojúkọ Ọlọ́run, ló bọ̀ sí máa pe Ọlọ́run, ìrìn Ọlọ́run ọbẹ̀ ń kàkì, ń pe Ọlọ́run, ń pe Ọlọ́run, ń sọ̀rọ̀ fún Ọlọ́run. Ọlọ́run ọba ṣe kíni, Ọlọ́run ọba fi iṣẹ́ náà Ọlọ́run títí òun fi wọ́n jọ̀nà. Òun ló wà lísìn ló fi jẹ́ pé gbogbo ẹni tó bá wà ní hajj, èèyàn ò gbọ́dọ̀ kó ní gbàgede Àràfá títí òun ó fi wọ̀. Ẹ̀rí bàtọ́ òun yí báyìí tó wọ̀, ìgbà yẹn ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó wá gbéra, ó wá di pé Ànábì padà sí Muzdalifa, nítorí pé wọn fẹ́ kí mangaribi àti ìlìṣà ìdìbò ní Àràfá, wọ́n gbọ́dọ̀ padà sí Muzdalifa. Ànábì wa gbéra bẹ́ẹ̀, àtòwọn àtàwọn sàábì àtàwọn mùsùlùmí àìmọye, wọ́n gbéra bẹ́ẹ̀ títí wọ́n fi padà wá sí Muzdalifa.
Bàtí wọ́n dé Muzdalifa, bihifatin wa sakina, lẹ́ni tí wọ́n dára wọn láàmú, wọ́n gbọ́n já wọ́n nira wọn lára gẹ́gẹ́ bí tí a ṣe rí táwọn èèyàn ṣe lọ́dún tòní. Wa salla fihi al-magriba wal-isha jam'a ta'khir. Bàtà náà débẹ̀, ibẹ̀ ni Muzdalifa lànà bí ti fẹ́ kí mangaribi àti kíni àti ìṣá, ó ṣe wọ́n ní jamu ta'khir. Ẹ̀rí, nítorí pé àsìkò tí wọ́n kò ní Àràfà, wọn lè kí mangaribi, wọ́n sì lè wọ Muzdalifa kásìkò mangaribi kó má kọjá. Ànábì wa fa mangaribi wa bá lè ṣáyì, wọ́n ṣe jamu ta'khir, wọ́n pè wọn, wọ́n sì gbé ká máa méjì. Ẹ̀rí, ànábì wa wà ń bẹ̀ Muzdalifa títí àsùbá fi tó. Bàtí àsùbá wa tó wà yìí, ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó dúró, ó bẹ Ọlọ́run, ó bẹ Ọlọ́run, ó bẹ Ọlọ́run títí ilẹ̀ fi mọ́ dáadáa kánábì tó wá gbéra ń gbóhùn lọ sí Mina. Ẹ̀rí, Mina, nítorí àsìkò, ká má gbàgbé, ìjọ kẹjọ lànàbí kò ní Mẹ́kà ló wá sí Mina, ìjọ kẹsàn-án ó lọ sí Àràfá, kàíbẹ̀ kọ́ ni? Naam. Ìjọ kẹsàn-án tánàbí dáràfá yẹn, yóò wá padà wá lísìn sí Muzdalifa, yóò sùn ní Muzdalifa títí fi dijọ́ kejì tí ń jẹ́ ìjọ kẹwàá, tí ń jẹ́jọ́ ọdún, ń jẹ́jọ́ ọdún. Ẹ̀rí, ànábì fẹ́ wá padà wá sí Muzdalifa. Ẹ̀rí, ìjọ yẹn ń jẹ́ kí ni? Ìjọ ọdún, Yawmul Ashir, ìjọ kẹwàá. Ibẹ̀ ni ànábì ó ti ṣe Yawmul Ashir àti àyàmù tashriq, ìjọ kẹwàá, ẹ̀kẹkànlá, ẹ̀kejìlá àti ẹ̀kẹtàlá, ibẹ̀ lànábì ó ti ṣe níṣẹ́ hajj ó fi parí. Ẹ̀rí, ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam bàtó débẹ̀, ó ṣàdúrà ní Muzdalifa, ó pe Ọlọ́run, ó gbé Ọlọ́run ọba tóbi, ó ṣe lọ́ba aṣọ, ó wá gbéra ń bẹ̀ láti lọ sí Mínà padà láti lọ jùkù. Ẹ̀rí, ibẹ̀ ni ànábì sallallahu alayhi wa alihi wa sallam gbà tó dé Mínà, ó wá lọ jùkò fún Jamratul Kubra, òkúta ńlá gìrìwò tó wà mẹ́ta máa ń jùkò lò. Ẹ̀rí, gbogbo ìgbà tí ànábì wa Muhammad sallam tó wá ń jùkò yìí, kabbar kana yukabbir, Allahu akbar, Allahu akbar. Lẹ́yìn náà ni ànábì wa Muhammad sallam ó wá gúnra kó tó di wípé ó wá bọ́ṣọ. Ó ń jẹ́ pé iṣẹ́ hajj ó ṣe bí ẹni tán, àmótúkú àyàmù tashrik, nítorí ànábì padà ṣe kí ni, yóò farí, ó yẹ lẹ́sìn, yóò sì lọ ṣe tawaf àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló sì ṣe àwọn ọjọ́ mẹ́ta. Àsìkò ti lọ. Adúpẹ́ fún Ọlọ́run, àtọ́rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún ànábì wa Muhammad. Ọlọ́run ọba kó gba níjọsìn fún wa. Ìwọ̀nba èyí tí Ọlọ́run ọba kádà ń gba amárì sọ̀hún náà ni aṣọ yìí, èyí tí arántí sọ ń bẹ̀, kí ọba dẹ́dà kó fi sínú òṣùwọ̀n mizana hasanati ẹnì kọ̀ọ̀kan wa àtàwọn àtẹ̀yìn tí ẹ̀ ń gbọ́. Èyí tí ó kù díẹ̀ káàtó tá àrántí sọ, ọba tí ìmọ̀ mójúkónú àṣìṣe kó sá mójúkónú àṣìṣe ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin.
Walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.